Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Alhaji Wasiu Ayinde ti fa wèrè lọ́yàn. Ọlọ́run ọba ń gbọ́. Ó ti di kíní máa ń fà á já lọ́dọ̀ anybody sí. Ó ti di gbàs gbòs gbòs gbàs. Àwọn àáfàá ń kó fún Alhaji Wasiu Ayinde. Alhaji Wasiu Ayinde kó fáwọn àáfàá. Àwọn àáfàá kan ti wá bọ́ táǹsì. Ó yá, everybody, ó yá, ẹ dírà, ìjó yá. Wọ́n ti compose fún Alhaji Wasiu Ayinde. Alhaji ìdábàá bẹ́ẹ̀ nìkan lẹ mo rí kọ. Ẹ wá gbọ́. Àwọn olórin rèé jẹ́ ní òjábù mi dáadáa. Ó yá, sẹ́yìn náà ti mú gèlè yín, ẹ jẹ́ àjò, ó yá. Ẹ máa lọ gánú sí. Ẹ máa lọ gánú sí. Gbogbo òde tí ó kàn yín nílé dúníyà. Ẹ̀yin ńlá mọ̀ wá, ẹ máa lọ gánú sí. Ẹ̀yin ńlá mọ̀ wá, ẹ máa lọ gánú sí. Ẹ̀yin ńlá mọ̀ wá, ẹ máa lọ gánú sí. Gbogbo òde tí ó kàn yín nílé dúníyà. Ẹ̀yin ńlá mọ̀ wá, ẹ máa lọ gánú sí. Wọ́n kó máa sápè ẹ̀ tó lọ gánú sí. Wọ́n ṣòkú sọ́pè ẹ̀ tó lọ gánú sí. You respect yourself. You give yourself self-discipline. Ayé yìí ò le o. Now, ẹ wá gbọ́n tí àáfàá kan sọ, tí àwọn ọ̀dọ́ dẹ̀ jókòó ti àáfàá yẹn, tí wọ́n ṣe Allahu Akbar. No, just ẹ yẹ kí n play fún yín. Tẹ́ ẹ bá mi reason kò tí àáfàá yẹn ń sọ, just reason it. Mi ò gbọ́rú ẹ̀rù.
Ó lè mọ̀ yìí ṣéwì lálá.
Allahu Akbar.
Gbogbo ẹni tí ọba ti bàbá olórí burúkú ni ẹ̀. Ọlọ́dún kan bẹ bàbá fẹ́ gbáwẹ̀. Wọ́n wá ra búrẹ́dì. Wọ́n ti tọ́jú búrẹ́dì látẹ̀yìn ìṣáì. Nígbà tí àsìkò sàrí ètò, àwọn eku ti gbé búrẹ́dì lọ.
Allahu Akbar.
Kí ni ìyẹn bọ́ sí àpò bínú bàbá?
Allah.
Bí ẹ ṣe bínú nù. Ojú ẹsẹ̀ bàbá sì máa ń bá wọn sọ̀rọ̀ dàrẹ́tì ni. Ní ẹ bá pe baálé àwọn eku. Nígbà tí eku tẹ́gbẹ́ òkú ti dé. Wọ́n láti rán gbogbo ọmọ fẹ́ rí hàn. Sí òṣìṣẹ́ wẹ̀ dákun, ìbínú ìpọ̀, ojú yín ọ̀fanimára, búrẹ́dì tí yín jẹ sàárì. Tá ń gbé nínú yín. Àṣírí ó tù ní ìsìn. Bí wọ́n ṣe kó gbọ́ àwọn ọ sọ fẹ́ ètò ẹ̀sẹ̀ bí máa lé tó ń tọ́ mẹ́ orúkọ kó mọ́ lọ. Olóyún náà wọn. Ọwá tó wọn síwájú bàbá. Olóyún wọn wá mú wọn kọ̀ọ̀kan báyìí, ń fi imú wọn rún mú. Ìbọ̀kọ́. Èyí tó jẹ búrẹ́dì, ẹ̀rù ti bà á ní ti ń gbẹ̀lẹ̀ yìí. Nígbà tí ẹgbẹ́ náà ọkàn náwó bẹ́ẹ̀ ni. Ìgbé sí wẹ̀ sí mi jẹ́jẹ́. Sí wẹ̀ sí mi jẹ́jẹ́. Ẹ̀yọ̀ èèmọ̀ pé báyìí ó tẹ́kì ọ̀rọ̀ ìsí ọ́sì báyìí. Sí wẹ̀ sí mi jẹ́jẹ́. In tó wá jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi, ìyá kan alájà ni tó ń wọ́ lọ́nkì olósponsor prógámù. Prógámù rédíò ni.
Allahu Akbar. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Oh, ẹjọ́ tó kí lẹ́ ń kọ́ sọ̀rọ̀ táwọn fà yẹn sọ. Ẹnìkan ra búrẹ́dì. Ó fẹ́ fi búrẹ́dì jẹ sàárì. Kí sàárì tó tó, àwọn èkúté ti jẹ búrẹ́dì. Èkúté jẹ búrẹ́dì. Ẹnìyẹn wá pé àwọn ẹ̀hún baálé àwọn èkúté tó ń gbénu inú ilé ẹ̀. Pípẹ́ lágbájá. Àwọn bíi èkúté tó jẹ búrẹ́dì mi kíní kan. Baálé èkúté wá pé gbogbo àwọn èkúté, including yìí tó ṣẹ̀ṣẹ̀ bímọ sílé. Báwo ni ilé ẹni ṣe wà so accommodative tó fi gbàgbà àwọn èkúté yẹn láàyè? Wọ́n wá pe gbogbo wọn wá. Èkúté kan wá mú àwọn èkúté tó kù, wọ́n wá fi mú wọn run mú.
Ó wá fi mú wọn run mú, ó wá fi mú wọn run mú, ó wá ń gbóòórùn ẹnu wọn, to the extent pé ìkan wá nawọ́ lẹ́yìn pé, ẹjọ́ mi mọ̀ pé máa gbé bẹ́ẹ̀ ni, èmi ni mo gbé búrẹ́. Èdè wo lè kúté sọ? Èdè wo lè kúté sọ? Àwọn ọ̀dọ́ wà ń bẹ̀ tí wọ́n ti Allahu Akbar, Allahu Akbar. This is the story he said. Eléyìí fẹ́ jọ láǹbà lójú mi o, àbẹ́yìn òbí òótọ́ ọ̀rọ̀ ni. Tó bá jẹ́ òótọ́ rẹ̀, lè bá wa kọ sí comment section. Tó bá lè jẹ́ láǹbà náà, ẹ bá wa kọ sí comment section. Tèmi ni pé tẹ́ ẹ bá fẹ́ jà, ẹ ṣáà máa rẹ́rìn, torí tẹ́ bá fi lè ganu sí, tẹ́ bá fi lè rẹ́rìn, ọlọ́mọ nọ́mbà lẹ́yìn o, ọlọ́mọ àdírẹ́sì lẹ́yìn. Tẹ́ bá fi lè ganu sí, tẹ́ bá fi lè rí ẹ̀rìn, ọlọ́mọ àdírẹ́sì lẹ́yìn. Ó sọ story yìí fún àwọn yẹn, àwọn ṣe Allahu Akbar. Àwọn náà gbé story yẹn, wọ́n sọ fún àwọn ọmọ tí wọ́n, àwọn ọmọ tí wọ́n náà máa ṣe Allahu Akbar. Àwọn yẹn náà tún gbé, wọ́n tún sọ fún àwọn ọmọ tí wọ́n, àwọn yẹn náà tún máa ṣe Allahu Akbar. Generation to generation. Why Chinese people, wọ́n máa kọ́ àwọn ọmọ wọn jòkó kalẹ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí sọ story pé tó bá mú magnet, tó bá fi kún kinní kan magnesium, tó bá fi fọ́ ẹ̀rùn sọ́fọ́dìgì, tó fi kún kinní kan, ó máa di kinní kan. When you put, they continue teaching that their children physics, chemistry, biology. Little ni wọ́n sọ nípa history gan. They make sure ayé tó wà yìí, you must make your own history. Ta ló ṣe plane? Bàbá mi ló ṣe plane. Kí ni wọ́n ti ṣe? Èmi ti ṣe helicopter. Kí ló ń kọ́ àwọn tó máa ṣe? Àwọn mi fẹ́ ṣe ẹni kíní kan. Àwọn èèyàn ń lọ sínú oòrùn, wọ́n ń lọ sínú òṣùpá, lọ sínú gbá, lọ sínú àwo, lọ sínú Júpítà lọ. Ìtàn èkúté, èkúté jẹ búrẹ́dì ni wọ́n ń kọ́ àwọn ọmọ. Imagine, for how long do we continue this way? Tó bá wá di wípé àwọn eléyìí sì wọ́n dàgbà, tó tún máa kọ́ wọn ni pé o lè fẹ́ mọ́súná, o lè fẹ́ àrùbára, o lè fẹ́ àsùlásà, o lè fẹ́ kinní kan, ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́jọ, 15, 25, 35, 95, and they will keep on marrying.